Tọ́ mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Orúkọ ti tèmi ni Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò aka Ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV. Mo máa ń sọ Ọmọ Gíẹ̀sì TV, níbẹ̀ la ti ń ṣe ìgbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tí a rò pé kò sí mọ́. Mo máa ń sọ pé kò sí oògùn tí ò sí o, ṣùgbọ́n látàrí àwọn ìwà ọwọ́ wa, ìwà burúkú ọwọ́ àwa ọ̀dọ́ ọ̀sìn yìí ló jẹ́ kí ó dàbí ẹni pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àṣírí pé kò sí mọ́ ni àwọn bàbá wa, àwọn bàbá tán ti lọ ni wọ́n ṣe fi ọ̀pọ̀lọpọ̀ àṣírí sílẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún máa ń sọ pé oògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú sí ara wa fún ìlọsíwájú ayé wa. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú látàrí wípé àwọn àṣírí kan wà tó jẹ́ pé ọjọ́ tílẹ̀ bá ké mọ́ wọn, ọjọ́ náà ni wọ́n ó dáhùn. Bẹ́ẹ̀ ni ìdí tí àwọn àgbààgbà Yorùbá fi sọ pé oògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló ní ọjọ́ gbogbo. Ọjọ́ kan pọ́njú kò sí ẹni tó máa ń mọ̀ ọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wa ńlá kì í mọ ọjọ́ kan pọ́njú, torí pé ìgbà téèyàn bá ń jáde lọ láàárọ̀ kò ní í sọ pé lóòótọ́ àwọn kan wà tí wọ́n dídì sọ pé àwọn fẹ́ lọ́ọ́ fa wàhálà ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló wà ló jẹ́ pé wọn ò ní mọ̀ pé àwọn ò bá ọjọ́ kan pọ́njú yẹn pàdé ní jíjáde táwọn ń jáde lónìí. Ẹlòmíì ó jókòó sínú ilé, ọjọ́ kan pọ́njú yẹn yóò sì wọlé bá, yóò sì wọlé bá. Ló fi jẹ́ pé àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́, nǹkan ìṣọ́ra pẹ́pẹ̀pẹ́, ẹ jẹ́ ká máa fi sára, torí pé ọjọ́ tí ilẹ̀ ó bá pòyì yẹn, ọjọ́ kan pọ́njú yẹn, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tèmi ń sọ yìí, èmi máa ń pè ní ọwọ́ kan àdán. Mo máa ń pè ní ọwọ́ kan àdán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lára àwọn àṣírí táwọn fi sílẹ̀ láti ìgbà tá a ti ń fi sílẹ̀ láti 2013, 12, 13, 14. Láti ìgbà yẹn àti ráwọn tí wọ́n sọ pé ọpẹ́lọpẹ́ nǹkan báyìí pé bó ṣe ó ṣeé ṣe. Mo máa ń sọ ọjọ́ tí ẹ̀dá ò bá lọ, kò sí ọgbọ́n tí ẹ̀dá lè rí dá sí. Níjọ́ tọ́lọ́run bá ti kọ pé ẹ̀dá ò lọ, ikú tọ́lọ́run bá ti kọ pé yóò pa ẹ̀dá, dandan náà ni yóò pa ẹ̀dá. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé kì í tí ì ṣe àsìkò, tí ì ṣe ọ̀nà tó yẹ kó gbà lọ. Ṣùgbọ́n látàrí àwọn nǹkan tó jẹ́ bí ọwọ́ kan àdán tó wà lára, bí nǹkan ìṣọ́ra, ìjàngbara lóríṣiríṣi tó wà lára táwa náà ò sì gbèrò láti ṣe ọmọnìkejì wa ní jàǹbá, tó jẹ́ pé lásìkò tí nǹkan yẹn bá fẹ́ ṣe, Ọlọ́run ó sì fọwọ́ tọ́ kínní pé ó yá kó máa dáhùn. Àṣẹ Ọlọ́run ó wà. Ọlọ́run ló dá ewé àtegbò, ó sì dá fún ìwúlò ara wa ni láti máa lò fún ara wa. Kò sí ewé kan tó wà tí ò ní iṣẹ́ kan tó ń ṣe. Kò sí ewé kan tí Ọlọ́run dá tí ò ní iṣẹ́ kan tí ń ṣe. Mo máa ń sọ ní gbogbo ìgbà, tá a bá mọṣẹ́ tí ń ṣe, àwa la àti ìmọ̀, kì í ṣe pé kò ní iṣẹ́ tí ń ṣe. Àwa la àti ìmọ̀, kì í ṣe pé kò ní iṣẹ́ tí ń ṣe. Oríṣiríṣi ìjàǹgbara ló wà, èyí tá a fi sára wà, ìkóbẹ́rẹ́ wà, gbẹ́rẹ́ wà, àjẹsínú wà, gbólóhùn ẹnu tó jẹ́ ìjàǹgbara wà. Bẹ́ẹ̀ ni mo sọ, gbólóhùn ẹnu lásán téèyàn ó sọ jáde tó jẹ́ ìjàǹgbara ó wà. Èyí tá a ti ń sí sára tó jẹ́ pé níjọ́ tó bá fẹ́ lè gbólóhùn ẹ̀ tí wọ́n ó pè ó wà. Gbogbo àwọn nǹkan yìí ni mo máa ń ṣe àlàyé. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú. Ọ̀wọ̀ ó dáa púpọ̀, ó ní oògùn tó dáa jù nínú ìjàǹgbara. Oríṣiríṣi nípele nípele sì ni àwọn ọ̀wọ̀ tó wà káàkiri. Mo mẹ́nu bà gbogbo àwọn nǹkan yìí láti lè jẹ́ ká jẹ́ onígbìyànjú ni. Kì í sóhun ni mo fẹ́ fi sílẹ̀ lénìí. Tí mo fẹ́ fi sílẹ̀ lénìí ni pè ní ìsọ̀yè, torí pé bàbá kan pè mí pé àwọn rántí bàbá àwọn nígbà náà, bí bàbá àwọn ṣe dàgbà tó nígbà náà, yóò sì máa sọ àwọn nǹkan tí ó máa pe àwọn gbólóhùn míì tí ó lè sọ oríṣi iṣẹ́ lórí, ó lè sọ 50 lórí, pé wọ́n tún wà lórí àárẹ̀ làákàyè wọn ò tún kú, pé àwọn bàbá yẹn ń lo nǹkan tó wọ́n ń lo ìsọ̀yè tó dáa. Mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n ń lò ìsọ̀yè pé oríṣiríṣi àwọn ìsọ̀yè kan wà tó jẹ́ pé láti ẹni tó bá ti wà ní ọmọ 40 years sókè ló dáa fún púpọ̀ jù, látàrí pé bí gbogbo nǹkan bá ń ra nínú kíní ìlàkàyè rẹ̀ ò ní ra rárá rárá, yóò máa rántí gbogbo ohun tó ṣẹlẹ̀ nígbà tó wà léwe, gbogbo àwọn kíní kò ní gbàgbé, gbogbo ẹ̀ ni yóò máa sọ sí lọ́kàn, tí yóò máa sọ sí lọ́sàn kan kúlúkúlúkúlú. Àwọn ìsọ̀yè tí àwọn àgbà àtijọ́ ń lò ó póríṣiríṣi, ṣùgbọ́n ìkan lára ẹ̀ òun ni mo mú wá lónìí tí mo fẹ́ ẹ jẹ́ ká ṣe sára. Ìsọ̀yè la pè é, ó dáa púpọ̀.
Tí ìsọ̀yè bá tó ìsọ̀yè lọ́nà míì, ìsọ̀yè tó máa ń ṣiṣẹ́ ìfura. Bẹ́ẹ̀ ni, ìsọ̀yè nígbà míì máa ń ṣe iṣẹ́ ìfura. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àṣírí rẹ̀ tí mo mú wá lónìí tí mo pè ní ìsọ̀yè àwọn àgbàlagbà, ìsọ̀yè àwọn àgbàlagbà òun ni mo pè é. Kílẹ̀ bá mi wá, ewé kan wà tí à ń pè ní ewé èsìsì àgbọ̀nrín. Ewé kan wà tí à ń pè ní ewé èsìsì àgbọ̀nrín. Ọ̀pọ̀lọpọ̀ wa la dá ewé yìí mọ̀. Ìsọ̀yè dáa púpọ̀ gan o, ó dáa púpọ̀ gan ni. Ṣé ẹ rí ewé èsìsì àgbọ̀nrín mẹ́sàn-án la já, mẹ́sàn-án òun la já ewé èsìsì àgbọ̀nrín mẹ́sàn-án òun la já. Tá a bá ti já ewé yìí, á tò lérí ara sílẹ̀. Tá a bá ti tò, á tò márùn-ún, á tò sílẹ̀, á sì ojú ẹ̀ sókè. Ẹja òjijì, ẹja òjijì ààyè á fi lé lórí, á wà da mẹ́rin bò ó, á wà yí mọ́. Tá a bá ti yí mọ́, ẹja wa mú aṣọ funfun ká fi dì í, ká fi sínú apẹ, ká fatari kan sí, ká jó. Ìsọ̀yè tó dáa gan gidi ni o, wàláì. Ìsọ̀yè tó dáa gan gidi tí èèyàn ó fi jáde láyé, iye èèyàn ó máa sọ, yóò máa ṣiṣẹ́ lọ ni. Wàláì, iye èèyàn pé ó ti ṣe kinní kan, làákàyè rẹ̀ ti ra, kò jẹ́ kó rántí nǹkan kan mọ́ rárá o, rárá. Ìsọ̀yè tó dáa gidigidi ni, ọpọlọ ẹ̀ yóò máa ṣiṣẹ́ dáadáa. Ẹ bá ti gbá àwọn àgbàlagbà àtijọ́ gbé, yóò mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí pé bó ṣe rí nìyẹn. 08061408254, 09072783348, 72793348. Mo máa ń sọ lórí àwọn àṣírí dáhùn fi sílẹ̀. Tẹ́ bá ní ìbéèrè kan àbí kejì, ẹ má pè wá lórí aago, ẹ message wa ní WhatsApp ni. Tẹ́ bá message, ẹ forward sẹ́yìn, ẹ wà béèrè béèrè tẹ́ bá ní lórí ẹ̀, yóò lè rọrùn fún wa láti dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ ó máa béèrè, wọ́n máa júwe iṣẹ́ kan, wọ́n máa júwe júwe, mi dá wọn lóhùn, látàrí pé mo máa ń sọ gbogbo èèyàn ló ní protocol ti tiẹ̀, ní ti ló ní ìlànà tó fi ń ṣe kíní ti tiẹ̀. Ní ti tèmi, bí èmi ṣe ń ṣe nìyẹn. Ẹ forward àṣírí yẹn sí mi. Tẹ́ bá ti wá forward ẹ̀ ní WhatsApp, ìbéèrè tẹ́ bá wá ní lábẹ́ ẹ wà béèrè. Ẹlòmíì ò ní hàn òun ò ní WhatsApp nígbà tó ò ní WhatsApp, tó ò ní fóònù ńlá lọ́wọ́, tó yẹ kó fóònù kékeré wà lọ́wọ́, báwo ló ṣe rí nǹkan tí mo fi sílẹ̀ ní YouTube? Báwo ló ṣe rí? So ẹ forward àṣírí yẹn, ẹ wò ìbéèrè tẹ́ bá wá ní abẹ́, ẹ wà béèrè pé ìbéèrè báyìí ni mo ní, yóò fi rọrùn láti dáhùn. Ṣùgbọ́n káyọ̀sẹ̀ máa júwe iṣẹ́ kan báyìí tẹ́ fi sílẹ̀ tó ní àìmọye iṣẹ́ tó ní orí àgùntàn nínú, àìmọye iṣẹ́ tó ní ewé èsìsì àgbọ̀nrín nínú, àìmọye iṣẹ́ tó ní kinní nínú. Àwọn àgbàlagbà dẹ̀ máa ń sọ pé ọ̀nà 16 ni àṣírí kọ̀ọ̀kan ló gbà jáde. Iye odù tó wà, ojú odù ni oògùn kọ̀ọ̀kan ló gbà jáde. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká ṣìṣe, yóò máa dààbò ẹ̀bùn wá o. Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò ní orúkọ tèmi, aka Ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV. Ẹ follow wa ní YouTube. Ẹ ṣé.